Ọkọ̀ ojú agbami ńlá tẹ̀ ń wò yìí, ó ń gbé 550 tọ́ọ̀nù epo rọ̀bì, èyí tí àwọn ajàjàgbara tí orúkọ wọn ń jẹ́ Ẹgbàá orílẹ̀ Dẹ́tàlá wọ́n ti bàjẹ́ láti ọwọ́ àdó olóró tí wọ́n jù lù ú. Òun náà lẹ́ ń wò yẹn níbi tí wọ́n ti ju àdó olóró ìlú vessel yìí.
Ẹ má bínú, ẹ̀yin ará lé, àmọ́ bójú fọ́nrán òní níbi tí wọ́n ti sọ lára vessel kí a má bàa rí wàhálà Facebook.
Ìdí tí a fi ju àdó olóró gbàmù sí ara vessel yìí láti bàjẹ́ ni wípé a fẹ́ pàrokò sí gbogbo àwọn àríjẹ nídìí mọ̀dàrú lórí ọ̀rọ̀ epo rọ̀bì wa àti lórí àwọn omi wa.
That this is what they are going to face if they so wish to do this type of business.
Wípé irú wàhálà tí wọ́n ó mọ̀ dojúkọ rèé o tí wọ́n bá gba ọ̀nà láti ṣe irú òwò yìí lọ́nà ẹ̀bùrú lórí epo rọ̀bì wa.
I can confirm that the Ali Riza
Eléyìí láti fi dá yín lójú wípé ọkọ̀ agbami Ali Riza láti bàjẹ́.
Render it completely unusable. The essence of this is to send a strong message to both locals and internationals that where you partner to work against Nigeria, this is the fate your assets
A sì máa rí dájú pé a bàjẹ́ débi wípé kò tiẹ̀ ní wúlò mọ́. Èyí ni láti pa àrokò tó le gan sí gbogbo àwọn alágbàṣe àti gbogbo àwọn tó jọ ń ṣiṣẹ́ pọ̀ nílé lóko lẹ́yìn odi wípé òwò yìí ò ní rí bákan náà mọ́ o. Àti láti rán gbogbo àwọn tó bá lọ́wọ́ nú ẹ̀ létí wípé irú nǹkan báyìí lẹ́ẹ̀mọ́ bá pàdé látẹ̀ní lọ.
The government is not going to take it lightly with you. So you can see how serious we are. The partnership we have is not just about us, Tantita Security Services Nigeria Limited.
Mo lérò pé wọ́n ti fojú wọn rí kòró báyìí, nítorí pé kò ṣeré ní Moscow mọ́, á fojú wọn hàn mọ̀bo. Àwa náà sì ti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn aláàbò àti ọ̀tẹlẹ̀múyẹ́ láàárín Niger Delta
gangan. From the federal government as much as the NNPC Limited and then the Nigerian Security Forces.
Ìdí kámẹ́rà làwa wà táwa ti ń ran NNPC lọ́wọ́ àti àwọn aláàbò ti Nàìjíríà gangan, ti orílẹ̀-èdè Nàìjíríà.
And more so, would also like to give credit to the new administration that has continued from where the previous administration stopped to fight this scourge that has been draining us of our God-given wealth.
A sì tún fẹ́ fàsìkò yìí gbóríyìn fún ìjọba tuntun, ìyẹn ìjọba bàbá wa Tinubu, fún iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe tí wọn ò dáṣẹ́ dúró níbi tí ìjọba tó gbéjọba lẹ̀ fún wọn tí wọ́n bá iṣẹ́ dé láti rí wípé gbogbo ohun tó ń jà wá lólè, gbogbo ohun ọlá, ohun ọlà tọ́lọ́run fi ṣìkẹ́ wa, pé ó dópin, pé a sì gbógun agbógun tì í. Ó náà lẹ ti gbọ́ yẹn, èèyàn wa lé orí agbami ńlá ni wọ́n ti mú ọkọ̀ ńlá yìí tí wọ́n sì wọ́ kùrùkẹrẹ pẹ̀lú tipátìkúùkù wá sí inú Warri. Ibẹ̀ ni wọ́n wọ́ wá báyìí. Ẹ já fàsìkò yìí gbọ́ látẹnu ọ̀gá àgbà níléeṣẹ́ ológun ti orí omi yẹn, Olúṣẹ́gun Ferreira. Wọ́n ní ohun tán fẹ́ sọ fún wa.
On Friday, largely
Lọ́jọ́ Friday, mo lè fi ìgboyà sọ fún yín pé nípa iṣẹ́ ìwádìí àti ọ̀tẹlẹ̀múyẹ́ tó múnádóko tí a gbọ́ látẹnu àwọn tá a jọ ń ṣiṣẹ́ pọ̀, eléyìí ló fún wa ní àǹfààní láti lè mú ọkọ̀ agbami yìí láti dá dúró ká sì rí mú. Àwọn tó ń ṣe aṣojú NNPC wà ń bí, àwọn tó sì ń ṣe aṣojú àwọn tó ń ṣọ́ gbogbo páìpù tí ń gbépo káàkiri, àwọn náà wà ń bí. Àwọn ọmọọṣẹ́ ológun tó wà lábẹ́ mi láti OBDS náà àti gbogbo ẹ̀ka káàkiri wà ń bí. Àṣeyọrí ṣe àfihàn ìfọwọ́sowọ́pọ̀ wa tó múnádóko, tó sì jẹ́ àṣẹ tí wọ́n pa fún wa látòkè wá wípé a ní láti mú ọkọ̀ agbami yìí. Àwọn tí wọ́n ṣiṣẹ́ ibi yìí náà ni a ti mú báyìí, àwọn lẹ̀ ń wò yẹn. Àwọn aṣojú láti NNPC àti DPR, wọ́n ti mú ìwọ̀nba díẹ̀ lára ohun tí ọkọ̀ ojú omi yìí tó ń gbépo tá a mọ̀ sí vessel tó gbé láti ṣe ẹ̀rí àrídájú àti láti ṣèwádìí fínífíní wípé epo rọ̀bì ló gbé lóòótọ́. Lẹ́yìn tá a bá ti rí ẹ̀rí àrídájú tán, á fi wọ́n lé òfin lọ́wọ́, gbogbo àwọn tá a mú yìí, kí òfin ṣe ìdájọ́ tó tọ́ fún oníkálukú. Ẹ̀yin èèyàn wá lé Yorùbá bọ̀, wọ́n ní bẹ́lẹ́sẹ̀ bá ń jìyà, olódodo àmọ́ pín bẹ́ẹ̀. Àwọn mẹ̀kúnnù tí ò mọ nǹkan kan ló ń forí kó gbogbo wàhálà tí ó ń ṣẹlẹ̀ káàkiri yìí. Lẹ́yìn tí ìjọba tuntun yọ subsidy láìpẹ́ láì jìnnà tí wọ́n ṣẹ̀ gorí oyè yìí, bẹ́ẹ̀ làwọn olè yìí náà ò dẹ́kun ìwà ìbàjẹ́ wọn.
Since 2013.
Ọdún 2013, tí n bá rántí dáadáa, ni ọkọ̀ agbami kọ́kọ́ wọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú iléeṣẹ́ orí omi tí a mọ̀ sí Olap.
Operated by a company called And it was brought into Nigerian waters.
Nígbà tó ń kọ́kọ́ gbé wọ Nàìjíríà láti ìlú Togo, kì í ṣe epo ni wọ́n fi kó.
Riza Bay, registered in Togo. At some point,
Mo rántí ìgbà àkọ́kọ́ tí a kọ́kọ́ mú un tí a sì ní kó wá jẹ́jọ́, ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà, ó yani lẹ́nu bí ó ṣe pòórá.
It got out. But anyway, the moment it got out, it has changed its name to Tura 2.
Ṣùgbọ́n ní kété tó sá lọ, bẹ́ẹ̀ ló ti lọ parúkọ dà, ó ti di Tura 2.
In the sense that it did not approach any official authority or government authority to change its name. It just got
Ìjọba gan ò mọ̀ sí bó ṣe yí orúkọ padà.
Manipulated and changed its name in various
Tá a rí ni wípé gbogbo bí tá a ti ń kẹ́fín orúkọ rẹ̀, ó ti yí orúkọ padà àti lórí ẹ̀rọ.
In several waters.
Cameroon ní mọ̀ ń ná jù sí Ghana, ṣùgbọ́n Nàìjíríà ní ti ń gbépo.
Loading in Nigeria.
Tó sì mọ̀ ń load epo láti Nàìjíríà tí mọ̀ ń pín fún àwọn ọkọ̀ agbami òkèèrè.
The partners of the companies are both local and international.
Tí wọ́n sì ní àwọn alábàániṣiṣẹ́ ní Nàìjíríà àti lókè òkun.
That
Ní kété tí NNPC sọ wípé àwọn ò ní gba gbogbo àwọn arúfin láàyè mọ́ ni wọ́n gbé iṣẹ́ ilé àwa lọ́wọ́, tí àwa sì ń tá a sì ń mójútó nípa ìmọ̀ ẹ̀rọ gidi tó múnádóko àti àwọn èèyàn wa tá a ní.
Agencies and whom have done very, very well.
A sì ti ṣiṣẹ́ takuntakun láti rí wípé a mú iṣẹ́ yìí lọ́kùnkúndùn ká lè ní àṣeyọrí tí a fi rí vessel yìí mú.
The vessel is likely going to be
Bá a sì ṣe ń wo yìí, bíbàjẹ́ là ó bàjẹ́ o, á bàjẹ́ kanlẹ̀ ni tí ò ní ní wúlò mọ́. Ẹ̀yin èèyàn mi tẹ̀ ń wò mí ń lé, ká mọ̀ dènà pẹ́nu lọ́rọ̀ kan, wọ́n ti ju bọ́ǹbù lu ship yìí o. Wọ́n ti ju àdó olóró lù ú, wọ́n sì ti bàjẹ́. Àwọn èèyàn sì ti ń pariwo nígboro ayé ní Nàìjíríà káàkiri lórí ẹ̀rọ ayélujára pé kí ló dé tán ṣe bàjẹ́. Bẹ́ẹ̀ làwọn ọmọ Nàìjíríà ń pariwo pé a págà ẹ ṣèyí tán, owó ti wọgbó, ẹgbẹ̀lẹ́gbẹ̀ náírà ti rì sómi, ó ti bómi lọ lẹ́yìn ìgbà tí wọ́n ju àdó olóró lu vessel tó ń gbé epo yìí gbàmù. Wọ́n náà sì ti ṣerú ẹ̀rí náà ní ìgbà kan sẹ́yìn, ṣùgbọ́n kí ló wá dé tí ẹ bà ẹ̀rí jẹ́? Kí ló tẹ́ jó ẹ̀rí níná nígbà tí ẹjọ́ sì ń lọ, tẹ́ sì ń ṣiṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́, tẹ́ ń ṣèwádìí tónítóní ká lè rí àrídájú gbogbo àwọn tó wà nídìí iṣẹ́ yìí? Ṣùgbọ́n àti epo àti vessel tó ń gbépo ni wọ́n ti ju bọ́ǹbù lù báyìí o.
When are we going to take one big man in this country perpetrating this? Not all these workers.
Ìgbà wo gan la fẹ́ mú igi lẹ́yìn ọgbà àwọn ọ̀daràn yìí gan, kó tiẹ̀ jẹ́ èèyàn kan ṣoṣo ká fi jófin ní orílẹ̀-èdè yìí, kì í ṣe gbogbo àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ tí wọ́n fi hàn wáyìí?
I can tell you for free that that vehicle was burnt because it was cheaper to burn it.
Mo lè sọ fún ọ, Rufai, lọ́fẹ̀ẹ́ lófò wípé ìdí tí wọ́n ṣe ju àdó olóró tí wọ́n sì fi iná sí vessel yìí ni wípé ó tẹ́ wọn lọ́rùn bí wọ́n ṣe fi iná sí vessel yìí ju kí wọ́n wá àwọn olè tó wà nídìí ẹ̀ lọ. Ṣùgbọ́n dípò eléyìí, àwọn ọmọ kéékèèké, àwọn ọ̀dọ́ langba tí wọ́n ò níṣẹ́ lọ́wọ́ ni wọ́n máa máa lé kiri tí wọ́n máa fojú olè mú ní Niger Delta. Ṣé ẹ sì rí àwọn olè yìí, alọ́kólóhùn kígbe yìí tí wọ́n ń jí epo wa? Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn nílé ní Niger Delta, wọn lè sùn nú ẹ̀fọn táwa ń sùn yìí, wọn lè sùn ọjọ́ kan péré. Àwọn ni wọ́n ní ibi tó ti ń gbá bọ́ọ̀lù gọ́ọ̀fù. Àwọn olówó ayé, àwọn alágbára yìí gan ló lè. Ṣé ẹ sì rí oríṣiríṣi àwọn ẹgbẹ́ agbófinró tí a ní tó ń dènà bí wọ́n ṣe ń jí epo ní Niger Delta? Wọ́n ti dá wọn sílẹ̀ láti ìgbà tó ti pẹ́ o. Tí n bá rántí, 1998.
1998. That is 25 years ago.
Èyí ni ọdún 25 sẹ́yìn o. Bẹ́ẹ̀ bá sì lọ káàkiri gbogbo ilé ẹ̀wọ̀n káàkiri Nàìjíríà, èyí Kirikiri ẹ̀, Port Harcourt, Kùjé, Kogi, ẹ̀ lè bá àwọn èèyàn ńlá ẹ̀ ń bẹ̀, àwọn ọlọ́lá ẹ̀ lè bá wọn bẹ̀. Àwọn ọmọ wọn wẹ́wẹ́wẹ́ iná kó síbẹ̀ náà mú dípò wọn. Pàápàá jùlọ lélẹ̀ tán ti ju iná sí vessel yìí tó ti jóná, ẹ wọ́n á kàn sọ pé ẹ jẹ́ afúngbà díẹ̀, tátẹ́gùn bá ti fẹ́ sí ẹ̀, àwọn ìjọba ó gbàgbé, wọn ò ní sọ̀rọ̀ lé lórí mọ́, wọn á já mi lórí ẹ̀. Ẹ̀yin èèyàn wa, ibi tá a wí la dé yìí, ọ̀rọ̀ bùṣe o. Ó dáa, ọ̀pọ̀lọ́ ní tá a bá débi ìrùkà fò ó. Eléyìí ni àwọn agbófinró, àwọn ọmọ ogun orí omi Tilẹ̀ Nàìjíríà. Eléyìí ni wọ́n fẹ́ ṣe torí wọ́n ti ju àdó olóró lu vessel tó ń gbé epo, tí ń já epo, tí ń jí epo gbé. Ìtumọ̀ rẹ̀ sì ni wípé sí gbogbo àwọn ènìyàn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tiẹ̀ tún ṣe gbọ́ lẹ́nu ìkan nínú àwọn olóyè ní Niger Delta tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ẹ̀rọ Arise TV, wípé ńgbà tí wọ́n ti jó ẹ̀rí, wọ́n jó epo, wọ́n jó vessel tó ń gbépo, wọ́n ti jó ẹ̀rí, kò sí bí a ṣe fẹ́ tọpa ẹ̀ mọ́, torí abẹ́rẹ́ tó lókun ń dì í tẹ́lẹ̀, wọ́n ti jù sómi tóló, ó ti bódò lọ. Ọgbọ́n tí wọ́n máa ń ta rèé láti rí i dájú wípé wọ́n rí èèyàn kan gbámú dáadáa lọ́rùn ọwọ́, àṣírí lè tú. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ̀rọ̀. Wọ́n ní àwọn ọmọ kéékèèké ni wọ́n máa ń kó jọ tí wọ́n máa ń fi hàn wá wípé àwọn ni wọ́n ń ṣiṣẹ́ láabi yìí, tí ò sì rí bẹ́ẹ̀, tó jẹ́ wípé àwọn tó ń ṣagbátẹrù, àwọn igi lẹ́yìn ọgbà wọn gan-an kò dọ́dọ̀ wọn. Àwọn ọmọ tó sì mú iná rèé, ní kété tán bá ti mú wọn, tí wọ́n bá tún fi owó tu àwọn kọ̀ọ̀kan lójú, tí wọ́n sì pàṣẹ látòkè wípé ẹ fà wọ́n mọ́ ńlẹ̀, lẹ́ẹ̀bà tún rí wọn pé àwọn ọmọ tó ti bọ́ sí ìgboro ayé padà ni wọ́n tún ń ṣe iṣẹ́ láabi wọn lórí omi. Ṣùgbọ́n àwọn iléeṣẹ́ ológun ti orí omi sọ wípé báwọn ò bá bàjẹ́, wọ́n ti sọ̀dí táwọn ṣe tètè bà vessel yìí jẹ́, ìyẹn ọkọ̀ agbami tí ń gbé epo, tí ń jí epo gbé kúrò Nàìjíríà, tí ń gbé lọ sí Cameroon, tí sì ń gbé lọ Ghana, wípé báwọn ò bá bàjẹ́, pé àwọn alágbára ló wà nídìí ẹ̀, àwọn alágbára ló ní, pé wọ́n wà ní ilẹ̀ wa ń bí, wọ́n tún wà lókè òkun, wípé torí ẹ̀ làwọn tiẹ̀ ṣe kọ́kọ́ bàjẹ́ náà. Nígbà tẹ́ ti wá bàjẹ́ báyìí, ìwádìí wo lẹ wá fẹ́ ṣe nígbà tí ò sí ẹ̀rí? Báwo lẹ̀ rí yín ṣe fẹ́ múnádóko? Báwo ni ìwádìí yín ṣe fẹ́ jinlẹ̀? Èyí ni gbogbo àwọn ọmọ Nàìjíríà ti ń pariwo lé lórí wípé wọ́n ti ṣerú ẹ̀rí náà lọ́dún díẹ̀ sẹ́yìn tí wọ́n ju àdó olóró lu vessel, tí wọ́n sì bá tiẹ̀ jẹ́, tó rì mọ́, tó rì sínú omi síbẹ̀, tó jẹ́ pé àtúbọ̀tán ẹ̀ àlọ́lárí àràbọ̀. Wọ́n ní kélé náà mọ́tún wá lọ dìbẹ́ o, kó mọ̀ di wípé lẹ́yìn ọ̀rẹ́yìn tátẹ́gùn bá ti fẹ́ sílẹ̀, afẹ́fẹ́ bá ti fẹ́ sí i, àní gbọ́ nǹkan kan mọ́, yóò kàn di iṣó tó ti parẹ́. Ó dáa o, ṣùgbọ́n ẹ̀bẹ̀ là ń bẹ̀ bàbá Tinubu o, wípé ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹ́mọ̀dí tẹ́ ṣe lé 100 àwọn èèyàn jàǹkànjàǹkàn nínú iṣẹ́ ológun tẹ́ ẹ fi lé wọn lọ́lé. Ẹ̀yin lẹ́mọ̀ ń tẹ́ ẹ gbọ́, ẹ̀yin lẹ́mọ̀ fílẹ̀fílẹ̀ ń tẹ́ ẹ fi mú fín tí ẹ ṣe ń gbé àwọn ìgbésẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, ní kété tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin tán bá ti bu ọwọ́ lu àwọn orúkọ tẹ́ ẹ fi ránṣẹ́ sí wọn fún àwọn olórí àwọn ológun tuntun tẹ́ ẹ ṣe ẹ̀yàn, ẹ jọ̀ọ́, ẹni tó bá lè lé lọ́lé, ẹni tó bá ṣe é lé lọ́lé nínú àwọn ará bí, ẹ lé wọn lọ́lé. Àwọn ní ń kó wa ní ọrọ̀ tí wọ́n sì ń kó lọ sí ilẹ̀ òkèèrè àti àwọn orílẹ̀-èdè ní agbègbè yìí. Ẹ sì ti sọ́nù ọ̀rọ̀ yín, bàbá Tinubu, wípé kò sí bàbá kérésì mọ́, àwọn ọmọ Nàìjíríà náà fẹ́ jẹ ọrọ̀ Nàìjíríà. A dúpẹ́ lọ́wọ́ àwọn tí Ọlọ́run lò tí wọ́n fi mú àwọn olè yìí o, ṣùgbọ́n wọ́n ti ju àdó olóró lu vessel, bẹ́ẹ̀ sì ni epo náà ti bá lọ, epo ti bá lọ, ọkọ̀ ojú agbami náà ti bá lọ. Ṣùgbọ́n àwọn èèyàn tó ṣiṣẹ́ yìí gangan, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n fi wọ́n lẹ̀ o. Àwọn gangan ni o, ẹ má jẹ́ kí wọ́n fi wọ́n lẹ̀ o, ẹ jẹ́ kí wọ́n fi wọ́n jófin o, ẹ jẹ́ kí wọ́n fi wọ́n jófin. Wọ́n ti fi ẹ̀rí jóná báyìí, ṣùgbọ́n àwọn èèyàn tó wà ń díẹ̀ tó sì sojú wa kòrókòró, tá a sì mọ̀ pé kì í ṣèjọba náà ń bá ṣiṣẹ́ o. NNPC wà ń bẹ̀, wọ́n ní kì í ṣe àwọn làwọn rán wọn ṣẹ́. DPR wà ń bẹ̀, wọ́n láwọn kọ́ làwọn rán wọn ṣẹ́. Gbogbo ẹni tí ì bá jẹ́, ẹ mọ̀ fi ṣe ní àwọn ọmọ kéékèèké tán kó yìí nìkan tàbí àwọn òjíṣẹ́ wọn, ẹ fi ṣe àwọn tó rán wọn ṣẹ́ gan, àwọn bàbá àṣàlẹ̀ wọn. Ọjọ́ wo láàmú ìkànnú àwọn bàbá àṣàlẹ̀ yìí? Ó tiẹ̀ ṣe yọ kan péré, ẹ mú kan nù wọn náà, bàbá àṣàlẹ̀ tó lórúkọ Nàìjíríà, tó lówó, tó lẹ́ẹ̀kan, tó lágbára, ẹ mú kan nù wọn kẹ́ ẹ fi jófin. Ah, ṣé kò sófin mọ́ ni? Àwọn ọmọ kéékèèké, àwọn tí ò mọ nǹkan kan, tí ò lè kan, àwọn tí ò mọ nǹkan kan lẹ̀ ń mú tẹ́ fi ń jófin. Ẹ fi kan nú àwọn olówó ọlọ́lá yìí náà jófin, kẹrù ò bá wọn. Bọ́n ṣe máa ń pín owó wa rèé, a máa ń wò ó nu movie. Ah ah, àwọn oil cartel, àwọn oil cartel, àwọn oil cartel. Ah, ó dáa, bàbá Tinubu, mo mọ̀ pé ẹ nípa ẹ̀sìn Ọlọ́run ti gbé yín sí orí ipò, ẹ lágbára tẹ́ lè fi mú wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣiṣẹ́ ìkòmọ̀nàdòpọ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, kí lẹ lérò? Torí a ti kọ́kọ́ mú ròyìn kan wá fún yín bọ́n ṣe mú wọn. Àwa náà la tún ti wá mú ròyìn bí wọ́n ṣe tún ju iná sí ẹ̀rí báyìí, àtepo àti vessel ó ti fìdí rẹmi.
Ṣùgbọ́n ẹ tún bá ń sọ èròǹgbà yín. Ẹ̀yin lẹ́ bá ń pín ta lákọ̀ọ́kọ́, ẹ bá ń pín eléyìí náà, ẹ yóò dọ́dọ̀ bàbá Tinubu. Èrò tí bá ń wò náà, bọ́ bá ṣe ń pín sí ni, bẹ́yìn bá pín, tẹ́nìkan náà pín, tẹ́nìkan náà pín, tí tọ́pọ̀lọpọ̀ èèyàn bá pín, yóò dọ́dọ̀ bàbá wa Tinubu. Ẹ sì bá ń sọ èròǹgbà yín síbẹ̀. Ẹ bá ń sọ èròǹgbà yín sábẹ́ comment section, kẹ́sì bá ń share títí tá a tún fi rè pàdé, tá a tún mú ìròyìn míì wá fún yín ní ẹ̀dá ti Yorùbá. Gẹ̀ẹ́sì ni wọ́n sọ gbogbo tó wà ń bẹ̀, àwa alájókòó tá a túmọ̀ ẹ̀ sí Yorùbá, títí tá a tún fi ṣèmíì fún yín táwọn fi ní mọ́ fi òyìnbó kó wa lómi ọbẹ̀ lọ. Eré láfi pàdé títí dìgbà náà. Ire lójú owó rí. Ó dàbọ̀.